Gbajúmọ̀ òṣèrébìnrin tíátà ilé wa ìyẹn Tóyìn Abraham kò mà mú ọ̀rọ̀ fíìmù rẹ̀ tó pè ní Oversabi Aunty ní kékeré. Níṣẹ́ ló há àwọn oúnjẹ bíi ìrẹsì, sẹ̀mó, gàárì, òróró àtàwọn ohun tẹ́nu ń jẹ pẹ̀lú ìwé ìpè láti pe àwọn òṣèré akẹgbẹ́ rẹ̀ síbi àfihàn eré rẹ̀ tó pè ní Oversabi Aunty. Àwọn ẹ̀bùn yìí ti ya àwọn ènìyàn lẹ́nu lọ́pọ̀lọpọ̀.
Wọ́n lè sẹ́.
Ah, lódì mọ̀ wà, swag wà.
Ṣe invite Oversabi Aunty lóyè? Ṣé kìí ṣe invitation tí Tóyìn Abraham ń pín kiri? Oúnjẹ tí wọ́n fi ṣe invitation ọ̀nkọ́lẹ̀ tà yìí. Kábíyèsí ló ní ẹ máa ta fún mi o.
Alẹ́ kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe, fẹ́ rajà ní àbẹ̀wò ní ẹjọ́ wèrè?
Nígbà tí Tóyìn máa kú wò ṣòṣòṣò tó invite mi sí party, tó ṣe invitation oúnjẹ, tó send rẹ̀ sí mi, tí kábíyèsí sì gba invitation, tó gba invitation, tó wá kó àwọn olórúkọ ọmọ ìkọ́ni kí wọ́n máa ta nǹkan tí wọ́n fi invite mi. Fíìmù Oversabi tí ó jáde lọ́dún 19 sí gbogbo sinimá káàkiri àgbáláyé, ẹ wá kó oúnjẹ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní.
Ẹ ṣe sùúrù kẹ́ tó máa sunkún òsì. Ẹ ṣe sùúrù. Ṣẹ́yìn láṣọ tẹ fẹ́ wọ̀ lọ sí premiere? Ṣé ẹ ní ju àkísà tẹ̀ ń wọ̀ kiri? Ṣé ẹ láṣọ? Ẹ láṣọ tẹ fẹ́ wọ̀? Ẹ dẹ̀ jẹ́ káwa ta Kẹ́mítì tó láṣọ tó máa slay dáadáa, tó máa fine, ẹ jẹ́ kó lọ sí premiere tó dẹ̀ máa polówó. Ṣé bí ẹ kò máa rìn kiri ni, kì í ṣe pé máa polówó náà.
Ọ̀dà ẹjẹ́ sọ báyìí, ẹ dákun, nínú èmi àti Kẹ́mítì, ta láti Tóyìn Abraham, ta ni wọ́n ń pè é o? Tóyìn Abraham Ajẹyẹmí, ta ló pè sí invite?
Kẹ́mítì.
Kẹ́mítì. Ọ̀dà, ṣé àǹtí Tóyìn.
Ẹ má fi emotional bá wọn sọ̀rọ̀, ẹ má fi emotional bá wọn sọ̀rọ̀.
Àǹtí Tóyìn, Tóyìn Ajẹyẹmí tí fíìmù wọn jáde sí sinimá lọ́dún 19, Oversabi Aunty, nàbí yóò ifá àbí Kẹ́mítì?
Kẹ́mítì náà invite Oversabi Aunty.
Ẹ sì jẹ́ wọ́n sọ̀rọ̀, everybody ṣé ìlú ìwọ sọ yìí wá premiere.
Ẹ má fi emotional bá wọn, ẹ bọ́ síbí, ẹ má fi emotional bá wọn sọ̀rọ̀. Kẹ́mítì náà invite sí Oversabi Aunty premiere, Oversabi Aunty tó máa jáde sí gbogbo sinimá ní on the 19. Kẹ́mítì náà invite, ṣẹ́yìn náà invite, kí ló ṣẹlẹ̀?
Oversabi Aunty, Oversabi Aunty. Ẹ má ní ìní wá party wo ìní gbà. Omi